Káàárọ̀ mọ́. Yes ma.
Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ ń kọ́?
Yes ma. Àlàáfíà ni.
Ẹ kú ètò.
Yes.
Torí pé mo ráyè láti pè nísìn, ó máa ti fẹ́ tí máa fẹ́ pè wọ́n, kò sí àyè fún mi.
Mo wà lórí program náà ni o, mọ́mí mi.
Nípa ọ̀rọ̀ Mo mọ̀, mo mọ̀, torí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ lórí bàbá Àlí
Gbogbo àgbálá ayé ń gbọ́ yín.
àti ìjìnlẹ̀. Inú mi dùn fún ẹ pé ó máa ń wà nú ẹ̀mí. Inú ẹ̀mí in the sense pé ó ti sọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé ó ti sọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé ńkọ́ tí bàbá tí ìjìnlẹ̀ bó ṣe jáde tí kò ní lè sọ̀rọ̀ mọ́ o. Torí iṣẹ́ nǹkan tó wà lẹ́yìn ọ̀fà jòjé lọ. Àwọn pípù yóò dákẹ́, àwọn ẹni bí kì í dákẹ́. Àwọn èṣù máa ń wẹ́ni kúnra ni. Wọ́n ti mú mọ́lẹ̀, wọ́n ti gẹ́ẹ̀tì bàbá àlì náà. Ṣé wọ́n ń ṣe takantakan ni? Gbà táwọn bá mú ẹ mọ́lẹ̀, ìwọ ló máa kànfàsì fáwọn. Ṣùgbọ́n nǹkan tí èmi mọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni wípé àṣìṣe máa bá wọn o. Àṣìṣe máa bá wọn, kò sí bọ́n ṣe lè mọ̀ ọ́ ṣe. Sórí ẹni tí ò bá rí ìrírí ayé rí, òun ló máa sọ wípé ẹ lọ bá ẹ jẹ́ kán dàpọ̀ mọ́ wa, ẹ jẹ́ a parí ìjà. Ó ò lè parí ìjà pẹ̀lú èṣù, èṣù lèṣù máa jẹ́ lọ́jọ́kọjọ́. Torí ẹ̀mí tó ń gbénu wọn, ẹ̀mí tí kìí ṣe rere ni. Gbogbo bí ìlú ṣe rí gbúrúgbúrú yẹn, ó tẹ́ wọn lọ́rùn. Táwọn bá dẹ̀ ti ń rí tiwọn jẹ, kò kàn wọ́n, bámúbámú ni mo yó ni. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn kan ló organize tó gbé ẹ lọ sínú prison. Tó gbé ẹ lọ sínú prison tó lọ fojú winá, tó bá tẹ̀ sínú prison, ó sí láàyè ara ẹ̀ nà. O ò ní freedom, o ò rí ìyàwó, o ò rí ọmọ. Lóòótọ́, mo fẹ́ sọ̀rọ̀ bí ẹni tó ní làákàyè ni wípé ẹ mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó dúró tì mí, mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe bákan. Ṣùgbọ́n ò gbọ́dọ̀ wá wẹ̀ sí wọn lọ́wọ́ torí ọ̀tá lọ̀tá máa jẹ́ lọ́jọ́kọjọ́ o. Yorùbá ní ẹṣin ọ̀tá ẹni kì í gòkè lójú ẹni. Kò sí oore tó lè ṣe fún ọ̀tá. Oore wo lèèyàn fẹ́? Kí ni ẹyẹ fẹ́ ṣe fún ìyá ẹ̀ ju pé kó jẹun kó fò lọ? Kò sí nǹkan tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí wọ́n rí. Tó bá máa pe bàbá Àlí, Ọlọ́run á fún yín ní làákàyè, wisdom, tẹ́ fi máa lè bá sọ̀rọ̀, tẹ́ fi máa lè jẹ́ kó yé. Ẹ máa nàyàn, ẹ ní kó má ké. Ẹni yìí ń dúró pé ká kúrò nínú oko ẹrú. Ẹ̀yin kan dúró wípé sẹ́ oko ẹrú yẹn lè ṣáà gbọ́dọ̀ wà. Ẹ bóun lọ̀rọ̀ náà ṣe bára lọ, kò bára mú. Ẹ̀yin lẹ máa educate because kọ́là kan sọ̀rọ̀, òun ló ń sọ̀rọ̀ lọ́wọ́ tí mo fi wá ń pè yìí. Nọ́mbà Nàìjíríà ni mo fi ń pè, Amẹ́ríkà mo wà. Nọ́mbà má yẹn pèdè kan wípé ah, wọ́n ti get bàbá Àlí o. Heritage ń tiẹ̀ kò dúró sọ́dọ̀ kan, èmi mọ̀ yẹn fún kò dúró sọ́dọ̀ kan. Gbogbo ẹ̀ tó bá lẹ̀ ti dúró sọ́dọ̀ kan. Ẹni tí yàn sí tẹ́yìn ń pè yẹn, ṣé mọ̀ pé cousin ni àwọn ọmọ mi ni nílùú yìí? Ó fojú mi hàn àtàlátà bàbá àlàrúbá, ó gbé mi lọ́kọ̀ọ̀tù. Lọ́jọ́ yẹn tí máa sọ̀rọ̀ mi ń sọ̀rọ̀ ni. Ó gbé mi lọ́kọ̀ọ̀tù, ó lè máa gbóhùn mi, mi ò kíá.
Àṣírí tú, àṣírí ńlá mi ti tú gbàù.
Ẹ wò ó dáadáa, mo jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Bóyá ọkọ ẹ ṣe kọ́, kò sí tó ṣẹ̀yìn mi bẹ́ẹ̀. Dókítà lọ́kọ.
Aláàdù lórí kan ní yígbà yẹn.
Oníṣẹ́ ibi tó tó, oníṣẹ́ ibi tó tó láyé yìí ò sí, kò sí ibi tó máa dé tí ò ní dàrú. Ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà náà ń ṣe, Ìjẹ̀ṣà ni mí, wọ́n pè mí tí mo lé mi ò ṣẹgbẹ́ Ìjẹ̀ṣà l'Amẹ́ríkà, ní New York. Tó bá ti débẹ̀, ibi tó bá débẹ̀, ó fẹ́ ṣọ̀gá ni. Àfi tó bá dàbẹ̀rù. Adékọ̀tù, àwọn ọmọ tèmi, mo wá bá wọn bì ní, bàbá wọn ló rán wọn wá. Wọ́n ṣe jẹ́ síra wọn ni. Ọba kan bàbá àwọn ọmọ mi, òun ni Uncle làwọn ọmọ tèmi. Ọba kan cousin ni ẹni yẹn jẹ́ sí Fàṣàkì.
Mummy, mummy, ẹ jẹ́ ní sùúrù. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, mi ò rí comment o. Ẹ bá mi da love bolẹ̀, wọ́n flag gan. Àṣírí gudugbẹ̀mí ló tún fẹ́ já yìí o. Ẹ bá mi tẹ share button, ẹ dẹ̀ máa click love, love. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ bá mi click love, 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 love. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ jẹ́ kí love yẹn máa flow. Stop flagging, stop flagging. Ẹ dá love bolẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Love, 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 love. Ẹ tag Janet yìí ọ̀ṣì, ẹ tag, ẹ tag, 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 ẹ tag rẹ̀, Janet yìí ọ̀ṣì. Akọ àbábo. Mummy mi, ó yẹ go deeper, máa gbọ́ yín mà.
Now, àwọn ọmọ student làwọn ọmọ wọn gbalé nílùú yìí. Àwa wà nílé pẹ̀lú bàbá wọn. Ó gbé yàrá fún wọn onígbà tí ìyàwó uncle wọn lé wọn síta, ó dẹ̀ gbé yàrá fáwọn ọmọ yẹn, $500. Ọ̀rọ̀ tí mi ń sọ yìí, ọ̀rọ̀ bíi over 20 years ni o. Bó sì gbé yàrá fún wọn nìyẹn. Bí ìgbé yàrá wọn ti fowó ránṣẹ́ sí wọn, ààrẹ bá bù wọn kẹ̀ pé $1,000 tán, $15,000 tán. Ó bá ní káwọn ọmọ máa bọ̀, òun á gbélé fún gbélé fáwọn ọmọ tán ni. Ẹni tó ti jẹ́wọ́ ná sílẹ̀, ṣáwọn ọmọ ló máa san? Èmi bá dẹ̀ wá dé nìyẹn. Ó ní wọ́n tún lọ mú ìyá wọn wá. Ìyẹn Fàṣàkí ló Janet ló sọ játijàti lẹ́nu. Wọ́n tún lọ mú ìyá wọn wá, bí pé ìyá wọn oníbàárà ni, afọ́jú ni ìyá wọn. Wọ́n tún lọ mú ìyá wọn wá. Ìyá náà wàá gbádùn òun o, wàá gbádùn òun. Mo ní ìwọ, èmi àti ẹ̀ àkílẹ̀kùn ilẹ̀ máa ṣá ni àjọba ara wa pò. Ó ṣe lọ kóòtù nìyẹn. Àwọn ọmọ àdẹ̀jẹ́ lówó gbòde kóòtù. Adájọ́ ló tún wá ń bí wípé ńkọ́, ṣé bó ní cousin làwọn ọmọ yìí, kí ló dé tó gbé wọn wá sí kóòtù?
Allah Akbar. Àwọn tó fẹ́ tò lulẹ̀, àwọn tó fẹ́ ṣe kinní lẹ́yìn lórí nìyẹn o, tí wọ́n nọrùn sí front.
Ṣé wo bọ́lá òun tó máa
Àwọn làwọn wà ní front nínú Yorùbá Nation. Àwọn tó fẹ́ ṣe ìjọba fẹ́ ṣe front lẹ́yìn lórí
Àwọn ò lè ṣe nǹkan kan fún yín o, wọn lè ṣe náàdà. Adájọ́ ló tún bá wa, adájọ́ ló ń bá àwọn ọmọ mi sọ̀rọ̀. Mo jókòó báyìí, mo bẹ̀rẹ̀ sí ní wo òye Ọlọ́run, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ délùú yìí náà ni. Adájọ́ ló bá àwọn ọmọ mi sọ̀rọ̀ pé ẹ sọ báyìí, ẹ sọ báyìí, ẹ sọ báyìí. Adájọ́ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Do you file your motion?" Kò lè sọ nǹkan kan torí lọ́ọ̀yà ni, lọ́ọ̀yà wèrè. Mi ò lè gbéṣẹ́ fún lawyer.
Roadside
Bail, mi ò lè gbéṣẹ́ fún.
Ṣájà ń bẹ roadside lawyer.
Adájọ́ bá sọ fáwọn ọmọ wípé tó bá ti gba bíi, ẹ̀yin ẹ gba bẹ̀ yẹn, tó bá gba bíi, ibẹ̀ yẹn ni kẹ́ ẹ gbà. Bí yẹn bá adájọ́ ti da case yẹn dànù nìyẹn. Ló bá ní ìyá alágbájá, òun ò bẹ́ẹ̀ já o, òun ò bẹ́ẹ̀ já o. Ó ní bó bá bá mi jò, máa tẹ̀ ní ìwọ, ó máa tẹ̀ ní kò pẹ́ lọ́kọ ẹ̀ kọ̀, ọkọ ẹ̀ ọkọ ní kọ̀ọ̀ka ni.
Ìkọ̀ ìkà.
Ìkọ̀ ìkà, torí òun kò ń ṣèyàn rí bẹ́ẹ̀ ṣe rí yẹn. Gbogbo ibi tó bá dé, ó máa ń dabẹ̀ rú ni. Ó nífẹ̀ẹ́ owó jù.
Ṣé ti rí àwọn ọmọ ní jẹ́ dagboru?
Ṣé mo kéèyàn nífẹ̀ẹ́ owó? So bí ọ̀rọ̀ ṣe ń lọ, Ọlọ́run á fún ẹ ní wisdom. Wisdom lè need lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn wa dẹ̀ burú, wọ́n máa ń sọ̀yàn lẹ́nu. Ṣẹ́rí ìsọlẹ́nu tó máa ń fúnyàn ní wípé ìgbà tó bá ń bú ẹ, wọn ò ní sọ̀rọ̀. Ìjọ tí wọ́n bá dìde, tó bá bẹ̀rẹ̀ sí ní fáyà, àwọn náà máa ní àwọn ti burú jù, ó ti ṣe kinní kan jù, ó ti ṣe kinní kan jù. Gbogbo àwọn voice note tí mo gbọ́, mo sọ fún alájà kan wà tájọ wà ní group tẹ́lẹ̀, Yusuf wà ní London. Mo ní mi ò lè send ẹ̀ sí ẹ. Mo ní because ó máa ru ẹ nínú sókè ni. Eléyìí tó lọ fún voice note tó ń pè káàkiri yẹn, tó ń pè káàkiri, tó ní gbogbo platform lòun ń lọ, àrán sí mi o, wọ́n mọ sí ẹni rán sí ẹni ọlọ́dà mi gbọ́, wọ́n rán sí ẹni, kì í ṣojú lásán. Tó gbogbo ọ̀nà náà máa fẹ́ fi bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ láti máa ṣírí ẹni o, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ o. Èmi náà láwọn èèyàn kan bẹ́ẹ̀ tó wà ní sàkání mi. Nígbà tí mo ti bẹ́ẹ̀, máa block wọn straight ni. Wọ́n rán sí ẹni òun ní gbogbo ọ̀rọ̀ tó lọ ń sọ kàtí kàtí, nǹkan tí ò kàn ẹ́ lọ́wọ́ lẹ́sẹ̀, kí ló lè fà yẹn wá? Aláàfẹ́ gba Yorùbá Nation, ẹ̀ ń sọ nǹkan mi. Ṣé ìyá yìí ń bú yín ni?
Ṣó ní ká wà lóko ẹrú ni? Ẹ̀yin ní ká wà lóko ẹrú, Aláàfin lóko ẹrú mọ́. Ṣé mo mọ iye tí mo ti ná ni? Nínú family mi nìkan ní platform tí mo wà tẹ́lẹ̀, $800 lèmi àtàwọn ọmọ mi dá àpòsílẹ̀ cash báyìí. Ìyẹn ò wá wo owó tá à ń san ní every week, every month jàre. Kò wá sí pé emergency meeting pé ah, àwọn esco rèé o, ó yá, ẹjẹ ó yá, ìgbà tí Sunday jáde, iye báyìí la máa dá, ìgbà tí Lady K jáde, iye báyìí la máa dá. Mi ò ṣẹ̀ṣẹ̀ jọ́ ìyẹn, ojú mi rí ṣége. Obìnrin tó fohùn sílẹ̀ yẹn tó ní "Oh my God, oh my God" yẹn, mo rẹ́rìn ẹ̀mí mi fẹ́ bọ́. Mo ní obìnrin yóò wá bí mi ò kàn sọ̀rọ̀ ni.
Mọ̀ mo ní mọ̀mọ́.
Èmi mú mọ́ra ni. Torí àwọn ọmọ mi ń sọ fún mi ńgbà yẹn pé tó Yorùbá Nation, Yorùbá Nation yìí yẹ kàn waste owó yín ni. Ọmọ mi kan náà wá bímọ síbí, ó lè bá mọ́ mi sọ̀rọ̀, Yorùbá Nation ló ń waste owó lé lórí. Mo ní fi ilẹ̀, ẹ jẹ́ à máa waste ẹ̀, tó bá yá Ọlọ́run á gbàkóso.
Àmín.
Ẹ̀yin ẹ̀ wò báyìí o, ojú orí ń tẹ̀wọ̀n ọ̀rọ̀ ojú orí ń ta. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún bàbá àlè, níṣẹ́ ni kẹ́ ẹ pè ní bàbá ní kọ̀ọ̀kan pé bàbá, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Tẹ́ ẹ bá wá sọ̀rọ̀ sí brain ẹ̀, iye àṣì, torí iye òṣì bó ṣe wà yẹn, ẹ fẹ́ heritage lẹ̀, òun mọbi tóun wà, heritage mọbi tó wà. Bàbá àlè ò gẹ́ta rẹ̀ mọ́. Wọ́n ti wò ó pé eléyìí politician ní tẹ́lẹ̀, torí ó máa ń sọ pé politician ló ń tẹ́lẹ̀, ó dẹ̀ mọ gbogbo gimmick wọn, àwọn lè mú mọ́ra, àwọn á tún fà á padà. Ṣé rí bàbá Akíntóyè? Mi mọ ọkọ tó máa sọ nípa ẹ̀rẹ́. Tẹ́yìn ò bá gbàdúrà tí ò dẹ̀ ṣépè, Ọlọ́run mọ nǹkan tó máa dá, ó lọ́mọ ẹjọ́ tó máa dá fún un. Torí gbogbo àwọn ọkùnrin ìkà tó ń ja ọmọ, tó ń jayé ọmọ wọn máyé, ara wọn ni bàbá yẹn. Àwọn tó máa dúró báyìí tó máa sọ pé àwọn ò mọ̀run táwọn ń lọ, ṣe nǹkan àwọn kan wà wá láwọn ò mọ̀run táwọn ń lọ. Ibi tó ti ṣèkàdé láyé nìyẹn o. Bí ọba ti ṣèkàdé oríta mẹ́ta kan, á lóun mọ̀run tóun lọ, òun mọ̀bí tóun lè lọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ bàbá yẹn rí. Ọ̀rọ̀ ẹ̀ kódà èkìkí kan gbọ́dọ̀ ni Yorùbá ṣe ń pòwe yẹn, wọ́n ní gbèsè àdá ni wọ́n kò tó nǹkan tá à ń yàdá tì. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀ rí. Ẹ mú ọ̀rọ̀ ẹ jù sínú ṣáláńgá. Ṣe rí bàbá àlì yẹn? Work on him, work on him, work on him. Mi mọ nọ́mbà ẹ̀, tí bá mọ nọ́mbà ẹ̀, màá ní kó dákẹ́ bẹ́ẹ̀ yẹn o, kó jẹ́ kí n bá sọ̀rọ̀, màá sọ̀rọ̀ tó yẹ pé á rí wípé làákàyè àṣì. Tẹ bá rí a lot of poverty nílé, poverty ti pọ̀ jù, ìṣẹ́ ti pọ̀ jù. Ẹ ò dẹ̀ ríran rí yẹn, èyí ṣèkà yẹn lọ. Ọwọ́ ìjìnlẹ̀ ló kù sí o, torí òun náà ti rí báyé ṣe rí, ṣùgbọ́n wá kù sí lọ́wọ́. Ṣé ẹ rí nǹkan oṣù táwọn ọkùnrin ò kì í ṣe yìí kò ń jẹ́ kí làákàyè wọn ṣí. Ẹ fẹ́ resolve problem, ìjìnlẹ̀ problem, ẹ ò wú. Bóun ló ṣe fẹ́ resolve? Kí ni problem tó wà lẹ̀? Àgbà Yorùbá ẹ̀wọ̀n afẹ́ gba orílẹ̀-èdè wa, a ò gborílẹ̀-èdè wa. Èèyàn kan dúró wípé ń sẹ́ ká gborílẹ̀-èdè, àwọn kan dúró wípé àwọn olóṣèlú tó ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí kò rójú tú ẹ̀, àwọn náà lè máa bá lọ. Kò lè wọ́, kò lè ṣiṣẹ́. Tó àdúrà tèmi ń gbà ní pé gbogbo nǹkan tá à ń fi Ọlọ́run àfi tó wa lọ́wọ́, a ò ní nànà dànù. Wà lórí àgbà wà yìí, ò ní fọmọ ṣe, ò dẹ̀ ní fọkọ ṣe, ò ní fẹ́ bí ṣe. Gbogbo bó ṣe dúró pésẹ́, ojú má tì wá, ojú ò ní tì ẹ́. Kò dẹ̀ ní tàwa náà, torí tójú wọn, tójú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ò lè tèkó. Tójú bá ti tì ẹ́, ó ti tì wá. Yes, nǹkan tó gbé dání tó ń help wa, ìtorí help ni wọ́n lẹ́nu tó ń forí ẹ̀ sílẹ̀ tó ń torí olórí ṣe, Ọlọ́run ló bá tún tiẹ̀ ṣe. Ọlọ́run ti rí i pé nínú kan, òótọ́ kan, ọkàn kan, òun ló fi ń ṣe é. Ibi tó fọkàn oore sí, ibi tó fọkàn oore sí, orí á máa wọlé. Oore gbẹ̀mùdẹ̀ ni, kì í ṣe oore chicken change, oore gbẹ̀mù pé sẹ́ ìwọ Ọlọ́run ó ti ṣerú ẹ̀fẹ́ mi last year bí year before ní during the corona, oore tí mi ò expect ló wọlé fún mi. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí fún wọn náà ní agbára Ọlọ́run. Tí ó lè tì ní ìjọ torí Ọlọ́run, bàbá bàbá àlè jà rárárárárá, ojú ẹ̀kọ́ ló fi ń sọ̀rọ̀ mọ́.
Just like what the last caller said, kò fojú ẹ̀ sọ̀rọ̀ o, kò fi ojú ẹ̀ sọ̀rọ̀ rárá rárá. Wọ́n ti ń wọ́kàn ní báyìí pé sẹ́ ìwọ àfi kó ṣe tiwa. Èyí lè máa wọ́kàn ní pé bàbá àlè tó o bá ti dá sí i, dáwà gedegbe, dáwà gedegbe, má dá sáwọn aráabí yẹn, ìkà ni wọ́n o. Àwa jókòó, á ní ọ̀rọ̀ dẹ̀ rèé tó á ní nǹkan míì tóun náà máa gbọ́, ká máa gbé sọ́tún, ká máa gbé sósì, bẹ́ẹ̀ kò ní lè sọ báyọ̀ sọ síta. Máa wò pé ah, tó ṣe bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kán gbé kuru tán, kán pọ̀ sáwo ẹ, kán bá wọn, ta ló fẹ́ bá, ta ló bá wọn jà? Wọn bẹ́yàn kọ́, ẹ ṣe ń bẹ́yàn jà ni. Yes, you are not fighting nobody. Ẹ bẹ́yàn kankan jà. Gbogbo àwa táwa tá a ṣẹ̀ṣẹ̀ wá wà sórí ọ̀dọ̀ ẹ yìí, àá ti ṣìnà. Wàláì, mo ti ná yàrá ìyá owó. Kọ́ bá ní kọ́ dá 50, máa dá 100. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mọ́mì.
Ẹni tó jó lórí ibẹ̀ ń sìn. Mo wà ń bẹ̀.
Mọ́mì, ṣe ti fún mi Mọ́mì, ṣe ti fún mi lówó rí? Ẹ má bínú o.
Àà, dáadáa.
Ẹ ti fún mi lówó rí?
Mo ti sẹ́wọ̀n owó, mo ti fún ẹ lówó rí o, mọ̀ ni kí mo orúkọ ẹ̀ náà.
Mọ́mì, ẹ ṣé. Torí bẹ́ẹ̀ ló sọ pé ẹ ṣe
Nàìjíríà.
Òní jẹ́ kí ló
Nàìjíríà account.
Táwọn èèyàn bá ti sọ pé àwọn send owó sáwọn èèyàn, máa èmi náà yà tètè bẹ̀rẹ̀ tèmi tẹ́tí fún mi náà lówó rí.
Nàìjíríà account ni mo send. Nàìjíríà account ni mo fi sí.
Ẹ ṣeun.
Mo dẹ̀ send sticker náà.
Mo dúpẹ́.
Mo sticker yẹn gan, mi ò mọ̀ ọ́ ṣe. Ìjọ́ tí mo wá lọ sí báǹkì mi náà wá kọ́ mi. Ìyẹn ní last last week. Mo wá ti ń ṣe nísìn.
Ẹ ṣeun, mọ́mì. Ọdún rere ò ní dá yín, ọ̀dọ̀ owó ò ní dá yín.
Àmì, gbogbo wa náà lọ́dọ̀ owó ò ní dá, ò ní tọrọ jẹ, ò ní tọrọ mu, ò ní tọrọ náà, ò ní tọrọ lò, ò ní fòṣì lò gbà.
Àṣẹ.
Torí nǹkan tó ń ṣe mi ò lè ṣe o. Nǹkan téèyàn bá lè ṣe ló máa sọ mí lágbára ẹ̀. Torí gbogbo ẹ̀gbin bẹ́ẹ̀ ti pọ̀ jù. Àwọn oníjẹkújẹ wọ̀nyí, èmi ò dẹ̀ like jẹkújẹ, máa wà transparent for everything tí bá ń ṣe láyé mi. Anything tí bá fẹ́ ṣe láyé mi báyìí, máa jẹ́ wo iye báyìí ní tèmi, iye báyìí ní tiẹ̀, ṣọ̀rọ̀ láàárín ajémúni ló mú ló fi pẹ́kọ̀rọ̀. Mi ò like gbogbo mọ̀dàrú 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 yìí tí wọ́n ń ṣe, tẹ̀dẹ̀ jókòó sílẹ̀, tẹ̀dẹ̀ ní pé ká máa dáwó, ká máa dáwó, ká máa dáwó, ká máa dáwó, ká máa dáwó. Ọgbọ́n tí mo fi wá mọ̀ pé wọn ò dáa ní platform tí mo wà tẹ́lẹ̀, tábàlà ń ṣèpàdé yìí, tó bá ti fẹ́ sòótọ́ ọ̀rọ̀ báyìí, wọ́n máa takò ẹni. Párárárárá. Ah, mo wá wọra mi títí, mo wá lálàá. Ọlọ́run fún mi lẹ́mìí. Mo lálàá nínú àwọn tá a jọ ń ṣèpàdé, mo mọ nǹkan tó sọ fún mi, mo mọ nǹkan tó ṣe. Mo ní mi ò ní sí nínú gúrùpù yìí mọ́. Tó bá ti dáwọ́, inú wa dùn, wá pàtẹ́wọ́ pẹ́pẹ́pẹ́, àmọ́ mi wá àfẹ́yìn náà ó. Tó bá dẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ òótọ́ wípé wẹ̀ gbájá ṣe báyìí, wọ́n máa takò ẹni o, wọ́n máa takò ẹni. Mo wò pé mi ò sí nínú àwọn ará àbí mọ́. Nínú diaspora group yẹn, mo send message fún àfáà Jẹ̀lílì, wọn ò reply mi dì sí. Ẹ forúkọ mi síbẹ̀, iye tí n bá lágbára màá máa fi sí. Bí náà bá tán lórí ẹ̀jẹ̀, ò lè tán lẹ́ẹ̀kan náà, torí ebi ń pa wọ́n lé ní gbọ́dọ̀ tàn ẹ́. Ọlọ́run á ṣàánú wa. Tí n bá bọ́ tà ń sìn náà, màá tún send sticker sí i.
Ẹ ṣé, mo dúpẹ́, mọ́mì mi. More blessing.
Ṣe lọ nìyẹn.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
And you Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àgbáyé àdálẹ́ ẹ pẹ́ fún Ẹ ṣé, mọ́mì mi.
Àmín.
Thank you, ma.
Àmín.
Ló dà mọ́.
Ok.
First time.